Ọ̀tàn ayé wa òun ló ṣe pàtàkì nínú ìrìn àjò ayé. Ẹ jẹ́ ká mi dùn ọ̀rẹ́, rántí ọjọ́ alẹ́, òwúrọ̀ rẹ bá mi dùn ọ̀rẹ́, rántí ọjọ́ alẹ́. Ọlọ́run tí ẹ rí yẹn ìyá ìṣọ̀gà ìka rárá. Oko máa ní gbìyànjú ó wá gbé ọ̀gẹ̀dẹ̀ ló máa ká.
Busola, Busola, why are you doing like this? Kí ló tún fa ẹkún tó tún sùn? Busola, kò sí ní tójú òrìrì inú ayé o. Sórí nílé ayé tá a wà yìí, kálukú máa dé bus stop tiẹ̀, ó máa sọ̀kalẹ̀ ni. Daddy àti mummy ẹ̀ kò ń ṣe pé àwọn náà láwọn ò ṣe mọ́. Èkó ló yọwọ́ wọn láwo. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, wàá wá gbà fọlọ́run, wàá gbà pé ewé kan ò ní jábọ́ láì jẹ́ pọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Do you understand me? But mímí tó ń ṣe yìí, ó máa máa bà wá lẹ́mìí jẹ́ àbí àṣe dáadáa pẹ̀lú ẹni.
No.
Tó bá ti ń ṣe báyìí, ó máa máa fún wa ní cause láti máa pé kí ló ń ṣẹlẹ̀. Then at the end of the day, bóyá mi à ní mind ká sọ wípé kí ọmọ mi dẹ́ padà sílé yìí.
Ah, no, Daddy.
Lẹ́yìn táwọn ò dẹ̀ ní like because a ti rí ẹbí ọmọ tiwa. Come on, come on. Alone. That's all right. Look, look, look. The only thing tó lè jẹ́ kí n feel bí ìgbà tó fẹ́ mọ embarrass mi ni pé kó jẹ́ pé wàá máa continue like this. Tó bá ti ṣe báyìí, ó mì pé o ò fi wá lọ́kàn balẹ̀ nìyẹn o. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Sórí ibi tó bá lè kàwé dé ní agbára Ọlọ́run, èmi àti ìyàwó mi àárín ẹ̀ débẹ̀. Be rest assured about that. Then gbogbo nǹkan tó bá jẹ́ mọ́ pé tó need, don't má worry. Gbogbo ẹ̀ la máa ṣe fún ẹ. A ti dà ẹ́ pọ̀ mọ́ ọmọ tá a bí nìyẹn. Ní tá a bá ṣe fún tùmí nínú la máa máa ṣe fún wọn náà. Ṣé o ti gbọ́? Ṣùgbọ́n tó bá ń ṣe báyìí, ọmọ ẹ̀rù máa bá yàn, ọlọ́mọ jẹ́ ká dáràn. Stop it, stop it. Ẹ máa sọ pé kó dùn ẹ́, kó náà sọ pé kí kó sọ pé kí nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sóhun. Sorry about that. Wọn náà bọ́ rẹ̀ sọ̀rọ̀ náà, but tó bá continue báyìí, kò sígbà tí ò ní padà sílé wọn.
Ah, Daddy.
I no, I may not be able to. Mo ara mi ò lè gbà.
Daddy, I will talk to her.
Sorry, Busola, sorry, sorry. Iṣẹ́ ọlọ́pàá tẹ̀ ń wò yẹn, primary job wọn ni pé ààbò fún àwọn tó jẹ́ ọmọ onílùú àti àwọn àlejò wọn. Èkejì tó dà bẹ́ẹ̀ ni wípé ẹ gbọ́dọ̀ rí pé gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìjọba, ẹ̀ ń safeguard ẹ̀. Àwọn nǹkan yẹn là wá dúró tí nígbà tí mo wá ń bí iṣẹ́ ìjọba. Ètò bá wà ẹ̀, mo sorry, ẹja ni. Tó bá yẹ kó bá a kan wá, máa ṣe fún ẹ. Mo sorry gan.
Jọ̀ọ́ rẹ, mo mọ̀ pé o lè ràn mí lọ́wọ́, o lè ṣe é. Mo sì nígbẹ́kẹ̀lé inú ẹ pé wàá ṣe fún mi. Jọ̀ọ́, ràn mí lọ́wọ́, má jẹ́ kójú tì mí.
Mr. Serif, kò possible.
Jẹ́ kó possible.
No, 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 listen. Àwọn nǹkan tí mi ò ṣe ń gbà tí mo wà nínú iṣẹ́ ọlọ́pàá tí mo fi parí service mi tágbà fi dé yìí, ìwọ̀n tó kù tí mo fẹ́ lò, mo fẹ́ ṣe pẹ̀lú ọwọ́ tó mọ́ ni. I have to defend my integrity and personality. Ìyẹn ló ṣe pàtàkì jù. Oh, bá mi ṣílẹ̀kùn fún wọn, ọmọ mi ló dé yẹn. Bá mi ṣílẹ̀kùn fún wọn, bá mi ṣílẹ̀kùn fún wọn.
Ẹ káàbọ̀. Ọ̀yá, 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 ọ̀yá. Ẹ bàbá dẹ̀ ń bẹ́ lé. Ẹ káàbọ̀. Ẹ lẹ̀.
Àwọn ọmọ mi tán jáde lọ ni wọ́n dé yẹn. Ẹ ṣé wàá lọ báyìí? Ṣé wàá lọ báyìí? Ah, ok, whichever, whichever. Ní tó bá wù ẹ́ ń bẹ́, ní tó bá wù ẹ́ ń bẹ́. Ó káre, ó káre. Rọra o. Oh, báwo ni ọ́ tì yín? Oh, that's good, that's good. How are you? My baby, God bless you. Bó ní kan? Ṣé wàá òkè yẹn? Báwo ni ọ́ tì yín?
How are you?
I'm fine, sir.
Ṣé wàá okay?
I'm fine, sir.
That's my baby. Mi ò mọ̀ o.
Daddy is a friend.
It's a friend? Yes. Oh, no problem, no problem. Ẹ máa sọnù lé. I will soon join you.
Yes, sir.
Máa join yín. Àwọn ọmọ mi nìyẹn.
Mo ti rí wọn, mo ti rí wọn. Ẹ ọ̀rẹ́.
Yeah.
Mo mọ̀ pé o lè ṣe. Ó sì yẹ kó o lè ṣe fún mi. Mo fẹ́ kó o rántí gbogbo bá a ṣe ń bá a bọ̀. Tí jagunjagun tó bá da ìbọn ẹ̀ lẹ̀ tó lóun ò jagun mọ́, kí là á mọ̀ pé jagunjagun náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Sheriff, on a very serious note, nígbà tí mo wà ń bi iṣẹ́ ìjọba, àwọn nǹkan yẹn mi ò ṣe. Kó wá mọ̀ jẹ́ pé nígbà tí mo ṣe wà kú ò tó yẹ pé ó yẹ kí n manage personality àti integrity tí mo fi síbi iṣẹ́, màá máa ṣe nǹkan tó jẹ́ nǹkan dọ̀tí. Tó bá ní kí n wá dáhùn ìwé tí mo tọ́ bọ̀ lọ́jọ́ iwájú tí mi ò dẹ̀ sí service mọ́, kí ni kí n máa sọ? Àwọn tó wà níbi iṣẹ́ tó tún wà níbẹ̀ gan sí, à ń sọ fún wọn pé wọ́n ní láti wà extra careful because iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ tó clean ni. Ètò wa jẹ gbogbo ẹ̀ ni pé ẹ̀sìn ò gbà mí láyè, and èyí tó kù tá a fẹ́ lò yìí, ká lò pẹ̀lú ọwọ́ mímọ́ àti gbogbo nǹkan kó jẹ́ mímọ́ ni.
Ọ̀rẹ́, má jẹ́ ayé mi ó bàjẹ́.
Ayé ò lè bàjẹ́.
Má jẹ́ káyé mi bàjẹ́.
Tó bá rí any other person tó bá lè àṣẹ tó bá jẹ mọ́ owó, èmi náà rẹ láti support ẹ. Mo mọ̀ pé olówó, but I can still support Ọ̀rẹ́ mi, má bínú, má bínú, má bínú.
Ọ̀rọ̀ owó kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ owó kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ.
Kí ló dé?
Ọlọ́pàá tí mo sì finú tán ẹ. Tí mo
Má bínú. I'm sorry, I am sorry.
Kò sí problem.
I'm sorry. Ẹ̀sìn ò fààyè gbà mí, mo sorry gan, mo sorry gan. Ẹ wá rọra o. Yes, who are you? What can I do for you? What do you want here? Eh?
Daddy.
Yeah?
Daddy, tù mí nínú. Ẹ má kú láyà jẹ́, àlejò tù mí nínú ni.
Ah, okay. Tùmí nínú àlejò ẹni.
Daddy, rárá o, àlejò Bùsọ́lá ni, fiancé ẹ̀ tí mo sọ fún yín yẹn.
Kò ń ṣèwọ ló wá wá. Ń gbọ́, wọ ni fiancé Bísọ́lá?
Yes, sir.
Mo ń ṣe tùmí nínú.
No.
Oh, that's very good. Pẹ̀lẹ́. Ṣé gbọ́dọ̀ ti pàdé?
Actually, sir. Schoolmate mi ni. School láti pàdé.
Oh, excuse me, Daddy. Kúnlé, feel at home, ẹ fọkàn balẹ̀.
Yes, sir. All right.
All right, see you.
Thank you, babe.
Ah, okay. Yes. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ìlọrin ni mí, sir.
Ìlọrin, Ìlọrin. Are you sure? Ṣé kò ṣe pé o fẹ́ lé ọmọ mi mọ́rin, o kò ṣe pé o kàn fẹ́ lo opportunity? Torí àwọn tí mo mọ̀ ń lọrin, àwọn èèyàn gidi ni wọ́n o. O dẹ̀ ń ṣe tó máa kóbìnrin jọ, àbó fẹ́ kóbìnrin jọ ni.
Mo fẹ́ fẹ́ ni, daddy. Ẹ̀yin lójú mi ni bó ṣe wà yìí, sir.
Completed at the moment. Please try again later.
Oh. Mommy. Mommy, a kú oríire mi.
Oríire kí ni?
Oríire tí Bùsọ́lá tó mọ́kọ wálé. Mummy, ẹ̀ wo oníjọ́ yẹn bí gèlè mi ṣe máa lọ ni. Aṣọ mi máa máa bling bling báyìí ni. Ah, mummy, ẹ̀ wo ọjọ́ yẹn máa lágbára gan o. Mummy. Mummy, ẹ̀ wò mí, kí ló ṣẹlẹ̀?
Sórí mo rí wípé ayé ń wò ẹ́ láwò sunkún, ó dẹ̀ ń wo rẹ láwò rẹ rìn. Jọ, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n ẹ̀gàn tó ń fàgùn sọ́wọ́? Ọ̀rẹ́ ò yé mi. Ṣé wò kí rorí ni? O ò nínú kankan tó ń rò ni. Kó kàn tí ẹ jókòó kó ronú wípé báwo ni láìfù mi ṣe rí. O wá jókòó sínú yàrá, ò ń yọ̀. Tó yẹ kó o jókòó sínú yàrá, kó máa sun ẹkún, o wá ń rẹ́rìn. Ò ń sọ bó ṣe fẹ́ wọṣọ, ò ń ronú bó ṣe fẹ́ jó. Ah! Tù mí nínú. Ó mú èèyàn wá nílé, ọmọ tá à ń tọ́jú, tó jẹ́ pé o tún dáa jù lọ. Ó mọ́kọ wálé. Jọ, tù mí nínú, sọ fún mi. Èmi ṣáà nìyẹn. Ṣé àìsàn kan ń dẹ̀ ẹ́ láàmú tó o mọ̀ tó o ṣe fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ? Kó bá mi sọ báyìí. Kò sí. Àbí lákìrìbò tó ní ẹ? Ṣé ọkùnrin wà képì ẹ̀ ni? Ẹ wá gbà mí. Ó dà kí wàá ní ìṣòro ẹ̀ gangan kó yé mi. Ó dẹ̀ ṣàánú mi wọ ọmọ yìí.
Mummy, ṣé rí àwọn ọkùnrin tó wà ń tà ń sìn? Kò séyàn kankan nínú wọn. Mummy, má jẹ́ kí n parọ́ fún yín. Bí gálà àwọn ọkùnrin tó wà ń tà ń sìn ṣe rí lójú mi. Ni mo ṣe pinnu láti dá wà.
Láì ní lọ́kọ. Ah! Mo dáràn. So gbogbo ọkùnrin pátápátá ti dàbí gá lójú ẹ̀.
Mọ́mí, mo bí gánà ṣe rí lójú.
Hey! Tù mí nínú, jẹ́ kí n sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Sórí ayé tí à ń lò nígbà tá à ń ṣe sisi kò yàtọ̀ sísìn o. Bí àwọn ọkùnrin ṣe ń ṣe fún wa nígbà yẹn tí mo fi choose dádì ẹ tí mo fi fẹ́ nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe bí wọ́. Ṣé tí èmi bá ronú bí wọ́n ṣe ronú yìí, ṣé mo máa lọ́kọ débi tí màá bí ẹ? Tù mí nínú, tù mí nínú, mo bẹ̀ ẹ́ ní títorí Ọlọ́run ni. Dùn mí nínú, mú ọkọ wálé.
Tù mí nínú, mi ò ní fẹ́ kó ro òun, pàápàá nǹkan tí mọ́mì sọ. Ṣé o mọ̀ pé abiyamọ ni mọ́mì ṣá? Àmọ́ mo fẹ́ jẹ́ kó jẹ́ kí mọ́mì mọ̀ wípé Ọlọ́run wà síbẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́ agbára ẹ̀.
Mi ì kúkú bínú sí mọ́mì. Èmi mà ti gbà fọ́lọ́run, mo ti gba kádàrá tèmi.
Kádàrá? Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
A kì í dàgbà máa kí mọ̀ rìn o.
A kì í dàgbà máa kí mọ̀ rìn. Ohun tí ojú èmi Tùmí nínú ọmọ Jẹ́gẹ́dẹ́ ti rí, tí mo bá fi kọ novel, ó máa ju ti Professor Wọlé Ṣóyínká lọ.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Níjíǹjí ayé mi, pẹ̀lú ọjọ́ orí mi, ohun tí ojú mi ti rí, ó ju ohun tí ọmọ 50 ọdún ti rí lọ.
Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Iná ò ní tán owó ẹ o. Sórí gbogbo tó ń ṣe fún mi yẹn, ó lójú obìnrin tó lè ṣe irú ẹ̀ fọkùnrin.
Ó kò tọ́pẹ́ járe, tí mi bá ṣe, ta ló tún fẹ́ ṣe?
Exactly, thank you. Ìyá mọ̀ sí.
Ìyá mi ti dé o. Ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́. Ah!
Ó ti ṣe èdè. Ẹ wo, ẹ má gbọ́dọ̀ gbé lọ sí hospital, ẹ bá mi gbé wọnú ilé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ẹ tù mí nínú. Ẹ rọra ṣe o. Ẹ rọra gbé, ẹ rọra gbé, ẹ rọra gbé.
But kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tù mí nínú?
Ẹ má worry, bó ẹ ṣe máa ṣe.
Ẹ mí pé this is not the first time ó ṣe máa ṣe ilé ẹ̀kọ́ kan yẹn.
Ẹ bọ̀ yẹn o.
Gently, gently. Rọra. What do you want?
Of all the love I showed you, I gave you everything. My body, my soul, including my money. You are nothing but an animal.
Lady, calm down. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún mi tẹ́nìkan ò ṣe fún yàn rí? Just sọ fún mi now.
Really?
Yes. Ṣé nítorí tó ṣe fún mi ló wá fẹ́ máa ṣèrègùn lé mi lórí? Kí ló ṣẹlẹ̀?
Babe, can you please send this thing out of here? She's disturbing our privacy already.
Ṣé o ti gbọ́ báyẹn? Ìyá ọmọ mi lélẹ̀ tó máa bí akọ fún mi, tó máa bí abo fún mi. Ó dẹ̀ ti ń bínú. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí ìrìn àjò èmi àti ẹ, Ọlọ́run kọ wípé a máa jẹ́ olùrànlọ́wọ́ fúnra wa ni. So get the point mi. Ọlọ́run ti kọ bẹ́ẹ̀, a dẹ̀ jọ máa gbádùn ara wa. Kò jù báyẹn lọ. I cannot marry you.
Láàárín èmi àti ẹ.
I cannot marry you.
Ọlọ́run ló máa dá láàárín ẹ̀yin méjèèjì.
Oh, hey, babe, babe, come back here. I know now. Oh, no, already listen now. You can't just come here and insult me and my babe and Walk out like that. No, it's not done. And mind you, a ti gbọ́ tàn yín o. Yeah, everything láti mọ̀. Bó bẹ́ ṣe máa ń gbéra ṣánlẹ̀ káàkiri bí ọ̀pọ̀lọ́. In public places, can you imagine, babe? So disgusting. Eh? Bó bẹ́ máa ń rutọ́ lẹ́nu bí tẹ́ máa rutọ́ lẹ́nu bí ọṣẹ, everything láti gbọ́ o. Gbogbo ẹ̀ la mọ̀, okay? So o kàn lè wá síbí báyìí kó wá insult èmi àti babe mi. And mind you, gbogbo èpè tó ń ṣe yẹn, orí ara ẹ̀ ló fi máa gbé o. Gbogbo èpè tẹ́ṣẹ́ náà nìyẹn tó affect in the state tẹ́ wà yìí. So just get the hell out of here.
Nígbà tí mò ń farabalẹ̀ bá ẹ sọ̀rọ̀, o ò gbọ́ ọ̀rọ̀ tí ikún gbọ́ tètè ẹ fi di ló ti gbọ́ yẹn. You can leave, please leave my house.
Oníwàràpá.
Ti Bernard ni mo rí tí mo lanu láì mọ̀ pé kàsàkàsà bàbá késekése ṣì ń bọ̀.
Hey babe.
Hi.
How are you?
I'm good.
What's good now? Mo rí call ẹ, but I don't really get.
Yes, I did. Guess what?
Kí ni?
Just guess now.
You know I'm not good at guessing. What was it?
Okay. Visa yẹn ti ready.
Are you for real?
Yes.
Oh my God. I love you, baby.
I love you too.
Thank you very much.
Mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Yeah, should be happy now. What happened?
Mo kàn ń ro, okay, visa ló ti ready báyìí. But mo ti fẹ́ rí owó ticket. Ìwọ náà dẹ̀ mọ situation of things as at now. Mo mọ bí everything ṣe rí fún mi for now. So I'm just thinking, I don't really get it.
Baby, why you like this? Ṣé èmi tí mo organize bí visa ṣe ready ni tún lè ṣe bí parẹ́ tí ticket máa ṣe ready ni? Everything ni màá ṣe, mo dẹ̀ ti promise mo ti get passport and the ticket money will be paid. I will pay everything.
Baby, are you serious?
Yes.
I'm happy. I'm so happy. I'm so happy. Thank you so much, baby.
I'm happy too.
Love you. This calls for celebration.
Yes, of course.
So, where are we going to now?
Anywhere. Where do you want to go to?
Anywhere you wish.
Anywhere.
Yeah.
Yeah. We're good to go.
Okay.
Let's go. Bí yìí lọ sílùú òyìnbó, mo dẹ̀ decide láti lọ visit ẹ̀. But during my stay there, I went through hell.
Eh, but ó sọ nǹkan tó tó báyìí fún mi.
So ṣé pé nǹkan tó tó báyìí ṣẹlẹ̀, o ò dẹ̀ sọ fún wa?
Mo mọ̀ọ́mọ̀ má sọ fún yín ni.
Why?
Torí mo mọ̀ pé máa wá bá a bẹ̀bẹ̀. Èmi dẹ̀ ti pinnu láti má ní anything with him again.
Oh.
Ní ọjọ́ kan, mo kàn déédéé rí text message ẹ̀ ni. What? Ah, not again. Why me, God? Ah, ah, God. Ah, why me? Why am I going through all this stress? Ah.
Lẹ́yìn ìgbà tí Bíyì ti rí ohun gbogbo tó ń wá tán, èpo ẹ̀gúsí èmi Tùmínínú ó wá di ohun àìjírí ní ojú rẹ̀. Mọ́mì, ṣé wàá rí pé àwọn ọkùnrin ò lọ́rùn?
Kò ń ṣe gbogbo ọkùnrin. Síbẹ̀síbẹ̀, a sì máa rí eléyìí tó dáa nínú wọn. Ṣórí gbogbo nǹkan tó sọ kalẹ̀, bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Kó lọ má jẹ́ ká wá pàdé ẹni tí ò ní jẹ́ tiwa ni.
Ṣé wàá rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, bí Ọlọ́run bá ṣe fẹ́ kó rìnrìn àjò ayé ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rìn o. Àti kọ́ pé wàá pàdé àwọn yẹn, wọ́n á dẹ̀ bá sí wọn lọ. Ọkọ mi, ó kúkú mọ̀ pé mi àti dáadé ò dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ló fà á tó fi gbúròó nǹkan tó ń ṣe ẹ́ yẹn kó sọ ẹ́ wò mọ́. Mo dẹ̀ nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pé pẹ̀lú ògo Ọlọ́run kò tún ní yẹ̀ ẹ́ wò mọ́ láéláé. Tù mí nínú, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀. Má ti sórí wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn kó wá tilẹ̀kùn ọkàn ẹ̀ pa. Mm-mm. Open your heart. Give another person chance. Tó o bá fẹ́ lòmíì ní chance, o ò lè mọ̀. Ah ah. Ṣé bí ìfẹ́ ṣe korò tó yẹn náà ló tún ṣe dùn tó? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Please, anybody tó bá wá sí, tó bá ti rí pé èèyàn gidi leléyìí, fún láyè. Ọlọ́run á dẹ̀ ṣe ọ̀nà ẹni rere.
Àmín.
Pẹ̀lú ọkọ mi, ọ̀rẹ́ mi, àbí ọ̀rẹ́ wa, ó ṣe àdúpẹ́. Ọlọ́run á jẹ́ kẹ́ kóra yín pẹ́.
Àmín.
Ẹ ṣé gan, kó wá dúró tì mí. Èso níyà yín o.
Àtẹlẹ́ náà, ah, báwo ni mọ́tò tó méjì ṣe lè ní flat tire at the same time? Kí ni màá ṣe o? Okay, let me call my dad. Ah, my phone, I left it here. Àbí bá mo fi fóònù mi sí now. Ah.
Ah, àwa ẹja ńlá lélẹ̀. Dàgbàsókè. Ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá.
Ọ̀yá, jẹ́ kí n ṣe kíní ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe kíní ẹ̀.
Bàbá, àwọn ọmọ Ṣómólú yẹn ni o. Bàbá, àwọn ọmọ Ṣómólú yẹn ni o. Ọ̀gbẹ́ni kí má dágbára kú o.
Uncle.
Kí lẹ ṣe bí?
Mọ́tò mi ní flat tire ni.
Àdúgbò yìí dangerous, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí lọ.
Ìmọ̀.
Ah, ṣé àwọn bẹ́ẹ̀ sọ pé máa ṣe nìyẹn? Àṣẹ fọlọ́pàá gbé wọn káàkiri ni. Mo kàn ń gbáriwo láti inú ọ̀dọ̀ mi bẹ́ẹ̀, mo kàn rò pé what's going on there? Please, ẹ mọ̀ kan, ẹ pa mọ́tò yín. Ẹ máa fi mọ́tò yín lẹ̀ ń bí àkókò lè ṣe.
Okay. Yes, sir.
Màá lẹ̀ sọ fún CSO ẹ sì tó àṣẹ wọ́n wá bá
Thank you. Thank you. Thank you. Thank you.
Ṣọ́n ṣá ọ̀tí ṣá. I still next street here.
Okay. Thank you.
What nonsense. Yeah, in fact, I ṣe ń report fáwọn ọlọ́pàá ni pé kó bá máa mójú àwọn boys yẹn.
No.
Máa láti pe ẹ.
All right, after you. Come in. Yes. Have your seat. Ibi kékeré tí mò ń manage rẹ̀. Bóyá tóbi tó ń ta yẹn. Èmi nìkan náà ń gbé bí, you know. So, àjẹkù yọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká ṣe kòǹgẹ́ ibi. A máa fi wá ṣe kòǹgẹ́ rí fúnra wa ni.
Àmín.
Ah, you look so tired.
Yeah.
Hmm? And I'm double sure pé o ní láti just shower and take a very good nap. And mi bá suggest pé bóyá kó wọlé, kó shower, kó freshen up so that wàá lè sùn dáadáa. Tó bá wọlé sìn, to your left, the first room to the left, that's a guest room. Do you understand? To make yourself comfortable. You're safe, and I can assure you of that, 110%.
Thank you. Thank you, sir. I'm okay.
Kí ló dé? No, feel free o. Èmi nìkan ni mò ń gbẹ́lẹ̀ for real. The left room, that's the guest room. Tó bá dé like it, I want that room. Tó wà ní opposite ẹ̀, you can use that room too. I'm just.
Thank you.
Tó bá insist. Ṣé you need anything? Bí àwọn omi àbí drink àbí anything?
No, for now.
All right, it's okay. It's okay. All right. All right. I'll see you in the morning.
Okay.
All right.
Thanks.
Wá lọ wò tán mi. Ṣé àwọn ẹni abẹ́ ẹ̀kan rọ̀ lómi?
Àwọn ẹ̀ ni o.
Anyways, it's alright. Kí ẹ sọ fún mi? Mo fi pé kò sí. Ó máa wù mí ká mú friendship lọ sí another level. And that's why tí mo ṣe feel pé I should just bring this to you.
No. Mo ti mọ̀ pé o máa ṣe nǹkan báyìí tẹ́lẹ̀. And ọ̀rẹ́ lásán mo fẹ́ jẹ́ kó wà láàrin mi àti ẹ, not the first the extent of dating each other. No. I don't want that. No. No, please. Can you just go? Please.
Tùmí nínú. Tùmí nínú. Túmí.
That is too much from your hand. Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Yọta láyé ti dáyé lọkùnrin ti ń àgbáyà obìnrin. Ó dẹ̀ fìfẹ́ hàn sí ẹni yẹn. Nǹkan tó ṣe yẹn ò dáa, ó kù díẹ̀ káàtó.
Mommy, no. Mo ti sọ fún times without number.
That we can only be friends and not lovers. Bùsọ́lá ló máa ń disturb mi lórí ọ̀rẹ́ mi dẹ̀ tó sọ fún tí ò bá ti wọ̀ kó fẹ́ mọ́kọ tiẹ̀.
Eh?
Yes.
Listen to yourself. Kí ló ràn pẹ̀lú score ẹ̀ náà? Ṣé ò kí ronú rárá ni? At your age, o ò tí ì rọkùnrin kan pàtó tó dọ́ pé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ́yìí. Ṣé o gbọ́ nǹkan tó fẹ́ nu ara rẹ̀ sọ fún rẹ̀ ni? Bùsọ́lá tó ti lọ́kọ, ọ̀rẹ́ ẹ ni o, ó ti wà ní ọkọ, kó lọ fẹ́ ni ẹ mọ́ títí ẹ̀. Jọ, nígbà tí gbogbo ayé bá fẹ́ gbogbo ọkọ tán, kí ni ìwọ fẹ́ fẹ́? Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn lẹ́ẹ̀kan, ṣé wọ́n ní pé kéèyàn má tún tún nǹkan ṣe mọ́ ni? Life goes on ni now. Ọkùnrin kan jìtẹ̀, so ẹlòmíì ò ní wá mọ́. Tó mọ̀ pé tó bá dijú kí ẹni burúkú kọjá, tẹnu eré máa fi kọjá níwájú ẹ ò ní mọ̀. Wó tù mí nínú. Enough is enough. Jẹ́ kí orúkọ ẹ kóró ẹ̀. Jẹ́ kí orúkọ tí wọ́n ń pè ẹ́ kóró ẹ̀. Jẹ́ kí orúkọ tí èmi àti bàbá ẹ̀ sọ jẹ́ kóró ẹ̀ kó tù mí nínú. Mo fẹ́ ṣèyàwó fọmọ. Mo fẹ́ gbé ọmọ ọmọ mi, mo fẹ́ gbẹjọ́. Tó bá fẹ́ kí n kọ ẹ lọ́mọ, tù mí nínú.
Mọ́mì, mọ́mì, mọ́mì. Kí ni gbogbo ilé ìbáyìí sìn?
Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́ rántí ọjọ́ alẹ́. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́
Yọ̀kọ̀lú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Yọ̀lú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Ẹ̀ àfojúsọ, afarasọ, ẹlẹ́ẹ̀rí wa. Ẹni tó bá dẹ̀ lóun ò rí wa, kò lè réèyàn o. Never, kò tiẹ̀ lè réèyàn ni. Ẹ jẹ́ dákẹ́kún. Ẹ fojoojúmọ́ sunkún bí ẹni táyé ti gbàgbé. Oní òde ń ṣọjọ́ ẹkún yín, kí sọ fún yín kẹ́ gbọ́ bẹ́yẹn. Ah, àǹtí, ẹ jẹ́ sọ fẹ́gbọ́n yín kó yé sunkún. Torí ẹ̀ ní ò kì í ṣọjọ́ ẹkún ẹ̀gbọ́n yín o. Wọ́n ní tìtorí ọmọbìnrin kan tó fi ẹran ẹ̀ yílẹ̀ níta ló ṣe torí ẹ̀ tó fẹ́ para ẹ̀. Téèyàn kan bá dẹ̀ torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá lórí sàárè ẹ̀. Ṣé torí pé mò ń fi ara mi bẹ̀ ló ṣe ń fi mí ṣakọ ẹ̀?
Mímọ̀ kí mo ti ṣe, mo kí mo ti ṣe ẹlẹ́dàá. Jọ̀ọ́, fẹ́ jẹ́ kó dáríjì mi. Please, I want you to forgive me. Please.
Ó ṣe mí. Gbogbo nǹkan tó bá dẹ̀ ṣe láti ṣe mí, mo ti dáríjì. I'm forgiving you. It's alright.
Thank you. Thank you.
Tùmínú. Kò ṣe pé bóyá mi ò rẹ́yẹ rí o. Ẹyẹ bí ọ̀kín kan ṣọ̀wọ́n láàrin àwọn ẹyẹ ni. Kì í ṣe pé mi ò réjò rí. Ṣùgbọ́n ẹwà tí Elédùmarè jogún fún ejò níní ó yàtọ̀ láàrin àwùjọ àwọn ejò. Kì í ṣe pé mi ò róbìnrin rí. Ṣùgbọ́n látìgbà tí mo ti pàdé ẹ̀, ọfà ìfẹ́ ti bá mi. Ó wù mí. Mo fẹ́ fi ẹ́ ṣaya ni. Not for any other thing. I just need you to understand that I love you.
Cheers.
Nítorí tèmi ni wọ́n fi fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Nítorí tèmi wọ́n fi ẹ́ ṣẹ̀sín. Forgiving you. Forgiving you.
Thank you.
Yeah.
Hello? Yeah, baby. Ah, báwo ni? What? Oh. Babe, mo ti sọ fún yín pé mi ní that amount lọ́wọ́ báyìí. I don't have the money now. Yes, bóyá next week. Yeah, by next week I will get back to you. Okay? All right, thank you. Bye.
And Tani?
My friend, Bola.
Kí ló fẹ́?
Ó ní kí fóònù ní 100K ni, but I'm not buoyant enough to give her because I'm broke.
Okay. So, mo gbọ́ tó ń sọ̀rọ̀ pé kó fún ẹ di next week.
Yeah, Dad promised me owó kan and by next week, tá bá fún mi, then I'll be able to give it to her.
Oh my goodness. So, you're telling me that ó retí kí popsi ẹ fún ẹ lówó next week kó lè loan ọ̀rẹ́ ẹ. Am I right?
Yeah, no, she's not going to pay back. So.
Oh, okay, that's good. So, ó retí kí popsi ẹ fún ẹ lówó next week kí wọ́n náà wá fún yàn. Ojú ìdẹ̀ kí n tiẹ̀.
Yes, he's my dad.
So, listen, listen, Shuri. Right now, at your stage, at this age to why, kò yẹ kó máa bẹ̀rù lọ daddy ẹ̀ mọ́ at all. You should learn to be independent.
Okay.
You see, Shuri, problem tí ẹ̀yin ọmọ tí òbí yín bá ti lówó bó ṣe máa ń rí nìyẹn. You know, àwọn tó jẹ́ pé àtàpàtà dìde ní wá ẹ́ àti were on the street for long, from there, I make it out of life and all that. So, our independent, you should learn to be independent.
Okay, okay.
Okay, now, Shuri, ká ní pé UK ló wà. By now, o ò ní gbé pẹ̀lú àwọn òbí ẹ mọ́. Yes, because the moment you're 16, 17, 18, o ti ń dágbé.
Yeah.
If peradventure wá tó wá gbé pẹ̀lú àwọn òbí ẹ̀, bó ṣe ń sanwó mi, ni wọ́n máa sanwó ná, ni wọ́n máa sanwó ilé, gbogbo bills tó wà pátápátá nílé yẹn, ìjọ máa pín san ni. So, jọjọ lọ, kò pay ẹ̀ kò máa gbé pẹ̀lú wọn. So, now let me tell you this, huh? Now, Shuri, in as much tèmi àti Hashim fẹ́ra wa, Ta dẹ̀ ní plans pé very soon, sooner or later, we get married.
Okay.
And now let me tell you, láti sìn lọ, anything tó bá ti need, béèrè lọ́wọ́ mi, máa fún ẹ.
Wow.
Yeah. As for that 100K, torí there, I'll transfer that to you so you can give it to your friend. It's all right.
Oh, thank you. Such a darling.
No, come on, bro.
Thank you.
All right, come in.
Daddy, ẹ jọ̀ọ́. Daddy, please.
Yeah, mo ń gbọ́ tó ń sọ. Kí ni tó ń sọ yé mi? Look, kí ló fẹ́ fowó yẹn ṣe?
Daddy, ẹ wò, má worry nǹkan tí mo fẹ́ fi ṣe. Just borrow me, I will refund it back, please.
Báwo ló ṣe gbọ́ bàtà bàtà bẹ́ẹ̀ lọ́wọ́ mi tí mi ní mo tó fẹ́ fi ṣe? Tá mi kí mo fẹ́ fi ṣe rè very simple.
Ìwọ náà ṣàlàyé nǹkan tó fẹ́ fowó ṣe fún daddy.
Ah, ẹ̀yin mọ̀ tó fẹ́ fowó ṣe ni.
Bẹ́ẹ̀ ni, actually èmi gangan ló rán sí yín. Àmọ́ mo ní pé kò náà wá ṣàlàyé ara ẹ̀ fún yín fún rẹ̀.
Ẹ kí ló fẹ́ fowó yẹn ṣe?
Daddy, fiancé mi ni mo fẹ́ yá lówó yẹn. And he's a nice guy. Very looking nice guy.
Máa gbọ́ bí Tùmí tó ṣe ń sọ̀rọ̀. Màmá ìwọ náà ò dẹ̀ bá sọ̀rọ̀. Sọ̀rọ̀ gidi ló ń sọ jáde lẹ́nu yẹn. Pẹ̀lú tí àwọn ọkùnrin ti fojú ẹ rí. Mo lè dákọ bíi mẹ́rin àbí márùn-ún tí mo mọ iye owó tó ń gbà lọ́wọ́ ẹ̀. Mo ìkọ́ńbẹ tó tiẹ̀ jẹ́ kó didi káàdù gbàǹdì ẹ̀ pátápátá. Adu báwo ló ṣe rò pé o tún lè rọ́kùnrin kan tó lè gbàgbọ́ ní pé wà tún ya ní millions of naira? I don't think I can do it. I can't.
Òótọ́ lẹ sọ.
Àmọ́ ilé ìyàtọ̀, ọmọ gidi ni. Ẹ jẹ́ ká gbà pé God sent lọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí o, tó ń ṣe dáadáa pẹ̀lú ọmọ wa.
Ìgbà yẹn ńkọ́? Ìyẹn ò ní túmọ̀ sí mi, kò jẹ́ mi rárá, kò mú mi. Let me be frank with you. Mama tún ní bọ́mọ yìí sọ̀rọ̀. Owó kì í ṣe tí èèyàn máa ń fi ń tọ́ ìbẹ́ yẹn náà. Àyè mi ò mọ̀ ń tẹ́fẹ́ kí n ṣe o.
Olówó orí mi, ṣé ẹ rí ọmọ tá à ń sọ yìí? Torí wípé ẹ kì í sábà pàdé ẹni o. Gbogbo ìgbà tó bá wá ọmọ wa wá sínú ilé, ṣé ló máa ń ṣe sí mi bí gẹ́gẹ́ bíi pé òun bá ìyá ìyàwó òun di. Ọmọ gidi ni sẹ́mu tá à ń sọ yìí, Ọlọ́run, ẹ wò ó, ẹ jẹ́ ká dán wò. Ẹ jẹ́ ká fi nǹkan táwa náà ní ká fi support ẹ̀, kó lè bá mọ̀ pé ibi tóun ti fẹ́ fẹ́ yàwó, ilé rere ni.
Wọ́n kí wọ́n ṣe pé mi ò tiẹ̀ fẹ́ ṣe, but for now I am bankrupt. Mi ò lówó lọ́wọ́. Owó tó dẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ẹnìkan sanwó yẹn pamọ́ sí àkáǹtì mi ni pé ìgbà tó ń bá fẹ́ lò kóun lè kóun náà má lọ tọwọ́ bọ̀, so kò ń ṣe owó tí mo lè ná.
Ọkọ mi, àtowó lówó, àtowó ẹ̀yìn, Ọlọ́run má fi kankan wọ́n yàn. Ẹ jẹ́ ká fi lè bọ́ àṣírí inú ilé wa náà nà.
Millions of naira mà la máa ń sọ yìí.
Ó máa dá padà. Ṣé yóò rí pọ́mọlúàbí lọmọ yẹn ni?
Daddy, a máa dá padà. Definitely, we definitely do.
Ó máa dá padà.
Wàá fa ọsẹ fún wọn.
Of course, ọkọ ọmọ mi ni, ọkọ ọmọ mi to be, ọkọ ọmọ wa to be.
It's all right. I will look into it. I said I will look into it.
Hey! Oh, it's done already. Oh yeah, what
Thank you, thank you, Daddy.
Ah, ẹ̀yin ni. Ẹ káàbọ̀. Yeah. Ká. Ah, ẹ máa wọlé. Ẹ káàbọ̀. Ah, ah, yóò dà fún yín tí ó pọ̀. Ẹ sì oríire. Ah, ah, ọ̀gá o.
Ẹ jọ̀ọ́, ṣé Alfred wà nílé?
Ẹ́?
Alfred ṣé wà nílé?
Ó wà nílé. Wọ́n ti dé. Wọ́n ti dé.
Ẹ ṣé sir.
Ah, ẹ káàbọ̀. Olúwa mi.
Hey, baby. Come on. Hey, how you doing? Looking good. Ah, oh, pè mí kò ń bọ̀.
Been calling your number since morning. No, call me.
Ah, kò ring débi.
Really?
Eh. Oh, má bínú.
Okay, ṣé tí wàá rà láti?
Alert.
Yes, immediately tí Daddy send this me, mo forward ẹ̀ sí.
Ah.
Check your phone.
Oh. Wow. Wow. Mi ò mọ̀. Oh, thank you, darling.
You're welcome.
Ah, can you imagine me to worry phone because me I really expect it. Ah, Olúwa ṣeun.
Mo ti promise. Ma jẹ́ fulfill promise mi, so ti promise and this is it.
Thank you.
You're welcome.
Ah, now ọkàn mi lè balẹ̀ sàn.
But baby, ending of the month, mo sọ pé màá dá padà fún daddy o. So please and please, mo fẹ́ jẹ́ kó ti ready by that time. Yes.
Let me tell you this. In fact, by next week, màá dáwọ́ yẹn padà. Because as soon as tí n bá ti lè clear gba àwọn mọ́tò yẹn sàn, tó ti kó gbà ẹ̀ wọlé, kí n kàn supply, kí n lè gba owó yẹn padà ní. And that's all. In fact, I promise you, má fi sí pẹ̀lú interest.
Really?
Trust me.
Okay.
Ṣé God, I really appreciate it. Ah, we need to celebrate.
Yeah.
To the jẹun.
No.
Okay, já lọ jẹun. Já lọ sí la plate ká.
Maga, don pray, shout hallelujah. Hey, Mugun, don pay, shout hallelujah. Hallelujah, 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 hallelujah.
Ó ti sẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, hallelujah yìí kò tá sódà gbọ́dọ̀ yìí ti ń dójú àmì.
Má yẹ tán, ló ti sẹ̀ o. Ó ti sẹ̀ burúkú. Ó dọ̀bẹ̀.
Zazu.
Ó ti dọ̀bẹ̀. Anyways, ma ní problem ṣe yẹn.
Kókó bẹ̀ ni pé right now, mo fẹ́ kí everybody kí ẹ send account details sí mi. Ṣé so I can actually credit you? Credit kálukú àwọn olùkọ́ kí ni gbogbo owó ẹ̀ ká má lè kí ni ká má pàdé mọ́.
Alaye.
Ire o.
Alaye. Ẹ̀rí ìta balẹ̀ yìí. Mi ò rò bí ọ̀rọ̀ àkáǹtì kan. Ó ṣe wà ń sin at least ó jẹ́ kí everybody mọ iye tó máa kàn, iye tá máa gbà.
Ẹ dákun, àní sórí burúkú ẹ ní mórí ibú sún ẹnu àní kankan wò ní ìyá wèrè. Kìí ṣe ibi tá ẹ máa kówó pamọ́ sí tí gbogbo yín máa kówó pamọ́ sí nǹkan lẹ̀ pé ní báńkì.
Exactly.
Èmi ò ní, n ò sì fẹ́ ní. Ẹbẹ́ mi kó owó tèmi kí n gba nǹkan mi báyìí, mo fẹ́ fowó ara mi gba nǹkan mi báyìí. Mo níbi wọn lọ kó pamọ́ sí, wọn ò rí mọ́nú ilẹ̀, wọ́n sì máa ná nǹkan mi díẹ̀díẹ̀. Tí yóò ní ta o.
Ṣé ẹ rò pé owó kékeré náà sọ̀rọ̀ nípa èyí ni?
Ẹ mọ̀ pé owó ńlá ni. Àní ẹ bá ń kó bí n bá ti gbẹ́lẹ̀ báyìí tí mo rí mọ́nú rẹ̀, wọ́n sì gbé kókò lé lórí, n sì máa ná nǹkan mi díẹ̀díẹ̀. Mo fẹ́ kówó mi ọmọ mi, kémi náà mọ owó mi báyìí.
Crazy man.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó sọ yẹn ní làákàyè wà ńbẹ̀.
Títa ní sọ.
Ohun. Alfred, ohun àkọ́kọ́ tí mo lérò pé ó yẹ kó sọ ni èló ni ó máa kan kálukú kó tó máa sọ̀rọ̀ àkáǹtì, èló ló kan kálukú wa?
Well, àti ẹni tí ó fẹ́ gba owó tiẹ̀ ní cash tó fẹ́ lọ bó mọ́lẹ̀, àtẹni tẹ́ fẹ́ gba transfer, kò síkú tí ò rọ adìyẹ lọ́rùn. You see, ẹ ti ṣiṣẹ́. So kò sí reason fún mi láti lè máa ṣe dáadáa now. So what we do now is this, because but jẹ́ kí n jẹ́ káwọn kọ́kọ́ yé yín lórí deal yìí, àwa táwa lórí ẹ̀ pọ̀ gan-an, kò ṣe ìtẹ̀wọ̀n àbí nìkan. Security tá yẹn àgbà tẹ̀ ń bẹ̀. Àwọn tá a yáwó lọ́wọ́ wọn tá a fi ṣe deal, wọ́n á gba cut tiwọn pẹ̀lú percentage. Àwọn àáfàá tó ń pray fún wa, wọ́n á gbà ń bẹ̀. Àwọn pásítọ̀ wòlíì tó ń pray fún wa, wọ́n á gbà ń bẹ̀. Àwọn oníṣẹ̀ṣe tó ń bá wa rúbọ náà, wọ́n á gbà ń bẹ̀. Ṣe ni pé pọ̀ lórí owó yìí àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tá máa shock ọlọ́pàá ní, vigilante ní, OPC ní, Àmọ̀tẹ́kùn ní, àǹkó tá máa fún owó lórí owó yìí. But mo jẹ́ kó mọ̀ pé ẹ̀yin gangan ni the key players, ẹ̀yin gangan ni priority mi. Mo dẹ̀ ti make it available fún each and every one of you a sum of 2 2 million naira.
Lọ́ba tán. Yín kí ni tó nú ogún ológun ó jèrè ẹ bá kówó.
Kí ni mo gbọ́ tó sọ yẹn?
2 million lẹ́kọ̀ọ́kọ́ yín.
Fáwọn o.
Mi gbọ́.
Lórí owó o.
Àbẹ́jọ́ mọ̀.
Ṣé o mọ tó ń sọ sá? ₦2 million fẹ́ni kọ̀ọ̀kan.
Ó pọ̀, ó pọ̀ jù.
Ládùúgbò owó yẹn.
Èmi náà rò púpọ̀ jù.
Má bàa mi sọ nonsense. Èmi ò fẹ́ 2 million.
Ah, I don't understand.
Táwọn bá tiẹ̀ máa gba 2M wẹ́wẹ́wẹ́wẹ́, no problem, tí wọ́n nìyẹn. But èmi máa gba owó gidi. Fún mi lówó gidi. Tí n bá wò sí fún ẹ tàbí mo wò sí fún wọn nítorí pé wọ́n pọ̀ ń bẹ̀, máa gba 7. Tí n bá tún wá wò ní ojú mi tí mo wò pé ókè má jẹ́ kí n jẹ jù, èmi máa gba 5 nínú owó tó wà lẹ́yìn.
Ṣorí gbà mí, ibi tó bá yẹ kí ọ̀tí bá ọgbọ́n téèyàn bá bọ́gbọ́n mi máa ń dùn yàn. Because màá sọ̀rọ̀ ₦20 million, ìwọ fẹ́ gba 5 million, fẹ́ gba 7 million náà, tí wọ́n nìkan wá mú 5 million, kí làwọn tó kù fẹ́ pín? I don't understand you. O mọ̀ pé 5 million lásán lọ́nà márùn-ún lásán, that's ₦25 million. Ṣé o fẹ́ fi wọn credit 5 million tó kù lórí ẹ̀?
Má bẹ́ẹ̀ ni sọ yẹn o.
Now make I tell you, forget it!
Ìwà títa ni.
Forget!
Ìwà títa ni.
O ò lè halẹ̀ nílé mi. O ò lè halẹ̀ níbi tó wà yìí. 2 million lówó ẹ̀ tó bá fèkó fẹ́. Drop ẹ̀ kó walk away.
Ẹ dákun tó lọ, ẹ má sọ díjà, ẹ jẹ́ ó bèmí kó owó ná.
Ẹ jọ tí màá fi kúrò níbí báyìí mi gbọ́dọ̀ gbọ́ nǹkan kan lẹ́nu yín mọ́. Alfred,
Ó lè ṣe
wojú mi dáadáa.
ẹ́, mo ti rí i.
Ọmọ bẹ̀rẹ̀ lèmi o.
Kó náwó.
Kò dẹ̀ sí tí mi lè dà.
Káàbọ̀.
Kò sí tí mi lè ṣe fún ẹ. Mi ní gbá kíni.
Àbẹ́jọ́ mọ̀.
Wá
Má gba owó mi, má fún mi sàn ẹ́ lọ́wọ́.
Ṣé o rówó rí?
Ìwà títa ni.
Ṣé o rí 2 million rí?
Ọ èké ló ní 2 million naira.
A fẹ́ fún ẹ two million Òun bẹ́.
Ẹ
Tó bá pa ₦2 million ó gba kankan nìyẹn.
ẹ Ká lọ sóríta fọ́gò, ká lọ sójẹ́, ká lọ sí bẹ̀rẹ̀, kó ká lọ sí sàlẹ̀
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Kí ló ṣe ẹ́?
àfa Ẹ ìwà Ẹ.
Kí ló ṣe tó ń gara? Wọ́n bí máa pẹ́ pọ̀ àti ọgbẹ́rẹ́, máa kó ibà, máa kó ibà, máa kó ibà, máa sọ̀rọ̀ gúrúgúrú, máa dùn Ṣómólú. Àwọn mi wọ́n á mú ẹ street by street, wọ́n á yẹ̀ ọ́. Kí ló ṣe ẹ́?
Gbàgbé òṣì, ìwà títa ni.
Wọ́n bí máa fà ẹ̀ báyìí ẹ́, máa ju ẹ̀ sí Mushin, wọ́n á dí pẹ̀lú, máa mú wá sáyé ge, wọ́n á ṣe.
Ẹ má bá mi sọ, mi ò fẹ́ gbọ́. Kówó yẹn pé ni o, kó pé ni. You said one month and it's almost 2 months now. Kí ló fẹ́ kí n sọ fẹ́ tó lówó? Irú sùúrù wo ló fẹ́ kí n ṣe náà? Bí ọ̀rọ̀ owó lélẹ̀ kò ṣeé ṣe sùúrù sí ẹni yẹn ní project tó fẹ́ fi ṣe ni. Ó dẹ̀ kó yẹn pamọ́ sí lọ́wọ́, millions of naira. Mo dẹ̀ sọ fún yín o.
A máa wówó náà jáde.
Ẹ wá jáde kíákíá náà.
Tùmí nínú, ó dẹ̀ pọkọ ẹ.
Mummy, mo ti pè, nọ́mbà ò lọ ní.
Ṣùgbọ́n kan ṣé ẹni kan, ṣé ẹni pé mo ti dáná báyìí? Ṣé ẹni pé ẹ ti fi tiyín, ẹ ti fi kó bá mi? Ó pe nọ́mbà ẹ̀ kò lọ. Mo sọ fún yín gbà ìmọ̀ náà, ọmọ tó ń bẹ́ ń tán sìn dupist lọ́pọ̀lọpọ̀ wọn ò lè ní wọ́n. Ṣé o ti gbọ́ tó ti bọ́ wọ́n dúpà nísìn? Mo sọ fún yín. Ẹ́ bó wà ní ká sí ọ̀dọ̀ ẹ̀ bá mi gbowó ń gbà yẹn.
Ó jà ńgbà tó pè tí nọ́mbà ò lọ, ó dẹ̀ lọ bá ń lé.
Mo nílé, mo ti wá délé.
Owó wọ gbọ́mọ dáràn.
Mi bá nílé.
Now, ibi tó dé dúró sí, máa tù mí nínú. You will see my other colour. Yes, màá jẹ́ kó mọ̀ pọ̀lọ́pàá ni mí o. Mo rí I am a retired police officer, but I am not tired. Now mo fún yín di àárọ̀ ọ̀la kówó yẹn ó pé èmi kọ́ ni mo lówó àìtọ́rí o.
Ẹ wá ọkọ̀ kan mi o, ẹ̀yin àtọmọ yín ni.
Okay, you found safe for them. Ìwọ ló níwà dúró fún wọn. Àbí mi ò bí ọjọ́ yẹn oníwà dúró fún wọn.
Ọmọ ni.
Get me the money tomorrow, else I will deal with you. Màá gbàgbé pé mi ẹ̀ jọ ní jẹ́ tọkọtìyàwó. Kò gbọ́dọ̀ kọjá ọ̀la. Fáàkì mo sọ fún ẹ yẹn, tí wọ́n yẹn bá kọjá àárọ̀ ọ̀la, wàá rí kọ́lọ̀ mi ní ètò òrìrí láéláé. Ẹ́ that's just it.
Ọlọ́run ní jẹ́ ń rí. Tùmí nínú, Tùmí nínú, kí ló ṣẹlẹ̀ sí Alfred yìí?
Mi bá Fred nílé.
Nọ́mbà rẹ̀ ò dẹ̀ lọ.
Nọ́mbà ò lọ.
Ó mà ti ń jọra wọn. Mo jọ́ràn ògbèsè rẹ o. Inú ilé ìwòsàn wọ̀ kó ṣe.
Hey, Alpha.
Yes, sir.
Are you sure?
Àárín nǹkan kan rárá àtọ́lá.
Okay, we are moving, moving.
Let's go.
Enter.
Àtúbọ̀tán ayé wa, ẹ jẹ́ ká máa rántí o. Nínú ìrìn àjò.
Bàbá, kí ni orúkọ yín?
Álímì lórúkọ mi.
Ta ló wà nílé yín yẹn?
Sẹ́nitọ́ Kàmọ́ lónìí, Àbújá ní sì ń gbé.
Báwo ni tí Alfred ṣe wá jẹ́?
Ìmọ̀ o, ọ̀rẹ́ rẹ ni mo mọ̀, òun ló mú wá sọ́dọ̀ mi wípé kí wọ́n fẹ́ máa ya fíìmù.
Pé wọ́n fẹ́
Nígbà tí mo tọ́jú àbí òsìsì ilé, mo fi gbà wọ́n láàyè pé kí wọ́n wá máa yá ẹ dákun.
Wọ́n fẹ́ máa ya fíìmù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá fi lé rẹ́ǹtì fún wọn kí wọ́n máa fi ya fíìmù.
Fi lé rẹ́ǹtì.
So, ẹ rẹ̀ rí irinṣẹ́ wọn àbí kámẹ́rà wo lẹ rí lọ́wọ́ wọn tẹ́ fi mọ̀ pé fíìmù ni wọ́n ń yà?
Lóòótọ́ mọ̀mọ́ ni, kí èdè kámẹ́rà lọ́wọ́ wọn.
Ẹ sì gbà wọ́n láàyè nínú ilé onílé. Ẹ̀dìjọ́ ń ṣe gbájú ẹ̀, àbí?
Iná bàbá mi ò ṣe rí.
Èló ni wọ́n fún yín? Èló ni wọ́n fún yín? Èló èló
Èló yìí jọ.
Oya, èló ni wọ́n fún yín?
Wọ́n mú lẹ́yìn ẹgbẹ̀gbẹ̀ 5 wọ́n fún mi, 5,000 ni wọ́n fún mi.
5,000.
Bẹ́ẹ̀ni.
Náà fi ní ẹ mọ fi ṣe gbájú ẹ̀ nínú ilé.
Kò sì sí iná bàbá mi ò ṣe gbájú ẹ̀ rí o.
Kódà ṣé ẹ mọ ibi tí Alfred ń gbé?
Ọ̀rẹ́ tó mú wá sọ́dọ̀ mi nìkan ni mo mọ̀.
Lọ́títọ́ àti lódodo, èmi ò mọ̀ Tùmí nínú from nowhere. Alfred ló mú ṣe wá fún wa. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé gate man ní àwọn Tùmí nínú.
Ló fún wa ní gbogbo information bá ṣe máa rìn tí bèbí yẹn máa fi kó sọ́wọ́. A dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So kò jù bẹ́ẹ̀ lọ náà.
But báwo la ṣe máa rí Alfred? Mo ní níbo ni Alfred wà?
Àlàyé ojú tó pọ́n láì tí sìgá o. Ọ̀rọ̀ tèmi kọjá ẹni téèyàn máa ní jùmọ̀. Wàá farabalẹ̀, wàá bá mi sọ̀rọ̀ dáadáa, wàá ní sùúrù dáadáa ni o. Wípé mo máa ránjú mọ́ mi, mo máa lera mọ́ mi. Ò ní gbọ́ anything. Mo kọjá ẹni téèyàn máa fi bí ìhàlẹ̀ mọ́. Tó bá ní o fẹ́ ra Fred, wàá rí i.
Okay.
Èmi gan ti ń wá Fred tipẹ́ because gbogbo owó tá a gbà yẹn, òun àti Sìkẹ́mi wọ́n ti gbowó já. Mo dẹ̀ ti ń sọ tipẹ́, mo dẹ̀ ti mọ ibi tó wà. But tẹ́ bá fẹ́ rí Alfred, ẹ máa rí.
Okay. Báwo la ṣe máa rí?
Ṣé ẹ fẹ́ rí Alfred?
Fẹ́ rí.
Ọ̀gbẹ́ni, ṣé ló ṣetán láti jẹ́wọ́ báyìí àbí kó kọ́ntínú oúnjẹ tó ń fún ẹ yẹn? O ti ṣetán? Okay. Mo ń gbọ́ ẹ.
Ìyá burúkú ni ó.
Olóúnjẹ kọ́ leléyìí tí mò ń fún ẹ. Ẹ ìgbà tó o tí ì ṣetán láti jẹ́wọ́, o gbọ́dọ̀ máa jẹ oúnjẹ yẹn lọ ni.
Lótìtọ́ àti lódodo, èmi mo ṣàlàyé fún Afro gbogbo bí ó ṣe rí ọmọ ọ̀gá mi.
Afro àbí Alfred?
Afẹ́dì, Afọ́dì náà, Afro lèmi máa ń pè.
Okay.
Èmi mo ṣàlàyé fún gbogbo bí ó ṣe rí ọmọ ọ̀gá mi. Gbogbo ìtẹ̀yẹ̀ máa ṣe tí máa tẹ́ ọmọ ọ̀gá mi lọ́rùn tí máa dùn mọ́ nú tí ó fi gbà fún. Gbogbo rẹ̀ mo ṣàlàyé fún pé bó ti rìn nìyí o, bó ti ṣe nìyí o.
Ọ̀dàbà ọ̀dàbà. Ah! Wo bí n bá fún ọ ní kúkú lẹ́yìn ọrùn, Ọlọ́run bá gbé tí ó sì mọ̀ rú ọ. Ah!
Mo ṣe ní pé kí n wọlé.
Kọ́ wọlé o.
Wá kànlẹ̀kùn yàrá yẹn.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo sábà máa wò wípé ìgbà wo ló ń bóde, ìgbà wo ló ń wọlé. Ah! Ọmọ ènìyàn. Ah! Iṣẹ́ ìbúwo ni iṣẹ́ ìfò rẹ. Oko ìbádùn òru ni àgbẹ̀dẹ a máa rọ kọ́tà. Bọ́ ọba máa ń tójú mi rí ní ẹnu iṣẹ́. Géètì ọ̀gá mi béèyàn bá ti lọ tó tì bọ̀ báyìí, olúwa rẹ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ń jẹ àárọ̀ tán ni. Lẹ́dúrú wa láti mọ̀ ṣe, èmi wá ń rí owó ń bẹ̀. Ìwọ wá yẹ owó lọ́wọ́ mi, ọ̀wá dá owó tèmi padà. Ṣé bébí bá ń sùn lé bí wọ́n ti ń sùn lé, èmi á máa rówó mú wá. Ọ̀wá ní mọ̀ ń pariwo, gbogbo létí ìjì ni, ń pariwo jù báyìí lọ àfi tó bá fún un lówó mi. Kí má ṣe bó.
Èmi náà hustle o.
Ọ wà lára rẹ.
Hustle for street kọ̀ọ̀kan tí ìjọba fún mi, but don't worry, mo máa sọ owó fún yín ṣùgbọ́n.
Nígbà wo? Níwọ̀n tó jẹ́ pé tó bá rí owó tán nísìn, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòsò fún un, inú ọmọ gbé kiri, ọmọ kówó fún wọn. Ọmọ gidi sì wà, àwọn ọmọ gidi ń bẹ, táwọn gidi ń bẹ, à orí ìyá mi o.
Ẹ jù dàrú.
Dùnmí nínú bẹ́ẹ̀ tí ń retí ẹni tí ó náwó fún, tí ó tọ́jú ẹni o. Ọkà dáadáa nù lásán, ìwọ náà wò bó ti dáa tó. Ó mà ṣe o. Ọ̀rọ̀ rẹ̀ wò. Ọmọ gidi ni. Tùmí nínú ọmọ Jẹ́gẹ́dẹ́, ọmọ ẹni bá dáa káwí. Tùmí nínú rẹwà lọmọbìnrin. Tùmí nínú dáa pọ̀, ó sì láwọ́. Kò síyekíye tí Tùmí nínú ò lè ná fọkùnrin. Kódà bàbá rẹ̀ tó jẹ́ ọ̀gá mi, kò síye tí ò lè ná fún ọmọkùnrin tó bá ṣe tán láti fẹ́ Tùmí nínú. Àmọ́ ajé èbó sunwọ̀n, ọkọ àti sọdẹ. Tùmí nínú ò lórí ọkọ látàárọ̀ dalẹ́ rí. Kò lórí ọkùnrin.
Ìjàpá.
Àgbéjúlẹ̀ níbi igi eléèrà.
Ìjàpá. Ìjàpá.
Mo dáhùn.
Tí Tùmínínú ò bá lórí ọkùnrin, ẹ jẹ́ ká rà fún un.
Ẹ̀ lọ́nà wo?
Ó ń ta.
Níbo?
Ọ rẹ́kẹ̀rẹ́kẹ̀ lọ́dọ̀ mi lásán bí lásán, orí ọkùnrin wà bí.
Báyìí.
Ah, bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò lórí owó ni, àmọ́ mo lórí obìnrin bí wèrè. Òun dẹ̀ lórí owó, kò lórí ọkùnrin. Ẹ jẹ́ ká jọ exchange, ká jọ ṣe collabo in conjunction ló láyé o. Tẹ́nìkan bá lack, ẹnìkan á ní.
Ní ìwọ àti Tùmínínú.
Ẹ.
Wo afro bọ́lẹ̀ ń bẹ̀.
Bíi ti báwo?
Nítòjú rẹ ti rí lórí ọlọ́kùnrin dé, kò lè tẹ́tí gbọ́ rárá. Tó bá sọ̀rọ̀ ọkùnrin létí rẹ̀ báyìí, wo bí ìgbà téèyàn ṣe gá lẹ́gbẹ̀ẹ́ èèyàn ti ń jẹun lọ́wọ́.
Ẹ wo bí.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ wo bí, kò síbi tí ṣe ò sí. Breakfast ní gbogbo ala máa jẹ. Ẹlòmíì kan lè jẹ tiẹ̀ láàárọ̀, kẹlòmíì jẹ breakfast ẹ̀ ní lunch, tàbí kẹlòmíì tẹ̀ ní dinner. Breakfast na breakfast, ó lè pọ̀ jura wọn lọ ni. Kò yẹ yín. Ẹ̀yin ẹ jẹ́ kí mi mọ̀ bó ṣe ń lọ. Ẹ fi mi nọ́mbà ẹ̀. Ṣó wà ní Instagram, Facebook, Twitter àbí to go?
Wò ó, fi gbogbo òyìn lẹ́ o. Ẹ̀yìn jábọ́ sórí ọ̀rọ̀ tiwa.
Èwo?
Owó ti bí.
Ibi tó owó ti máa yọ náà ni mo bá yín sọ yìí. Ìyẹn fún mi nọ́mbà tó mọ inú kẹfì yòókù lè fi mi. Jàpá, ẹ lọ gbọ́n ẹ̀wẹ̀ yín náà. Mi ò kàn kí n máa kó gbowó yẹn fún yín, kí n kàn máa gbọ́ bí 10%.
Ó dẹ̀ ṣú ọ̀pọ̀ wọn yìí máa gbà bí.
Kò ní pẹ́ débi mọ́ sẹ́ẹ̀, mo ti confirm. Mo ṣe pè tán sẹ́wọ̀n pé ó ti ń bọ̀ lọ́nà.
Jẹ́ ká ṣe kinní ẹ̀ sílẹ̀ ńgbà yẹn. Jẹ́ ká ṣe. Gbéra, gbéra. Kúrò kúrò bẹ́ẹ̀. Kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀. Gbéra, gbéra, gbéra.
Ó ti mọ̀, ó ti mọ̀, ó ti mọ̀. Ṣàṣà pariwo pariwo.
Alfred, yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Yọkú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣánlẹ̀ ọkọ yọké. Ẹ̀ afojúsọ, afarasọ, ẹlẹ́ẹ̀rí wa, ẹni tó bá dẹ̀ lóun ò rí wa kò lè réèyàn o. Never, kò tiẹ̀ lè rí èèyàn ni. Ẹ jẹ́ dákẹ́ ẹkún. Ẹ fojoojúmọ́ sunkún bí ẹ táyé ti gbàgbé. Oní òde ń ṣọjọ́ ẹkún yín kí sọ fún yín kẹ́ gbọ́ bẹ́yẹn. À àǹtí, ẹ jẹ́ sọ fẹ́gbọ́n yín kó yé sunkún, torí ẹ̀ ní ò kì í ṣọjọ́ ẹkún ẹ̀gbọ́n yín o. Wọ́n ní títorí ọmọbìnrin kan tó fi ẹran ẹ̀ yílẹ̀ níta ló ṣe torí ẹ̀ tó fẹ́ para ẹ̀. Téèyàn kan bá dẹ̀ torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá lórí sàárè ẹ̀. Ṣé torí pé mò ń fi ara mi bẹ̀ ló ṣe ń fi mí ṣakọ ẹ̀?
Ah! Jápa.
Wọ́n jàpá mi. Wọ́n jàpá mi rárá rárá rárá.
Kí ló ń ṣe Ẹ jókòó, ìta la wà.
Ọ̀rọ̀ ọ̀tá la wà ni ó ti ń dọwọ́ rù.
Ẹ jókòó náà. Ẹ jókòó, kọ́ wa gbogbo ẹ máa mọ bó ṣe ń lọ ni.
Ẹ ìwọ náà ti ń dọwọ́ rù. Ọwọ́ rí o straight mọ́.
Èwo ni dọwọ́ rú? Kí ni mo ti ṣe? Ìta la wà náà.
Tó yẹ kó bẹ́ẹ̀ lọ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé mo tẹ̀lé ọ ni? Èmi ò ní tẹ̀lé ọ. Gbogbo àṣírí tí mo fọ ṣé wàá mọ̀ fún ọ ni.
Ẹ tẹ́ ń fún mi náà tí ì dowó.
Ẹ kò tí ì dowó, yóò padà dowó ni.
Ẹ kó wá tó dowó, ẹ máa ní sùúrù ni, ẹni máa pariwo ọ̀nà àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ sọ máa gbọ́ tá à ń sọ.
Ẹ, àmọ́ ìwọ náà má ṣe báyẹn mọ́.
Mo ti gbọ́.
Ètò bí tó ló fún mi ńkọ́?
Èmi náà ò tí ì rówó kankan.
Èrò kankan, èrò kankan. Ẹ kò burú. Àṣírí tèmi ní kémi ọwọ́ agbébọ̀ tí mo fẹ́ sọ fún ọ kò ní kémi náà sọ mọ́ kémi náà.
Kí ló ń ṣe yín ẹ tí ẹ mèrè? Lórí 5,000 nù. One bay.
Ó ti sọ̀rọ̀ báyìí.
One bay. To alpha.
Ebi bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni òjijì ló dọwọ́ rú ló yí ọwọ́ padà.
Ṣé mi náà ìgboro rẹ́rìn? Akágọ́ọ̀mù ni ìgboro ń ṣe lọ́wọ́, ìgboro rẹ́rìn.
Ìgboro gbọ́dọ̀ máa rẹ́rìn.
Àfúrẹ́ pọ́ọ̀tì ẹ ní.
Ojú rẹ̀ dájú kójú kí ìgboro ọmọ rẹ̀ rìn.
Tó bá lè lọ sí.
Ọ̀rọ̀ ti dùn báyìí, àṣírí ti délẹ̀ báyìí.
Ìjápa.
Àṣírí tí mo mú wá fún ọ, bí ọwọ́ rẹ ó ṣe bá tù mí nínú báyìí, ẹni mo gbé wá bọ̀. Ọlọ́run, ọwọ́ rẹ ti bà. Ọlọ́run bá gbọ́.
Tí máa ń sọ nìyẹn bí ẹ fún mi fún ọ̀wà.
Sórí lọ́wọ́ yìí, bó ṣe rí mú yóò yọ gbogbo ẹ̀ pátápátá sáwọn èèyàn tó ń gbọ́ ni.
Wọ́n gbọ́, ó fẹ́ sọ̀rọ̀ kíá.
Mo lérò wípé o gbàgbé àdéhùn ti bí.
Àdéhùn ti bí wà. Mo ti ní màá tọ́jú yín, kò sí bí tí mi yẹn.
Ẹ ó ní bá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Náà ní 70-30.
70-30 rẹ wo wà ta ní 70-30. Èmi ò wo, èmi ò fẹ́ràn gbogbo. Ṣé mo tún ti ń pariwo? Àwọn èèyàn ń gbọ́ báwọn.
Ń gbọ́.
Ẹ ìwọ náà ń fa kémi náà máa pariwo.
Máa adjust 60-40.
Ìwọ ta ni? Èmi àti ọjọ́ sọ ní 60-40 o, 50-50 lájọ sọ. Ẹ wo tó bá jẹ́ pé báyẹn bá ní fọwọ́ mu àṣírí tèmi náà gbé wá, èmi náà ó di nǹkan mi mú.
Kí ló ń ṣe yín yẹn láìkí owó? Mo ṣáà ti gbọ́.
Tí n bá rí owó, mo lè ta sàárè mọ́ mi. Ọlọ́ọ̀ bá gbọ́, mo lè tójú orórì wọn. Owó làpé ọ̀rọ̀ tí a dùn báyìí.
Inú mi kún wọ́n gba ẹ̀sìn ọmọ wọn. Owó tí ẹ ṣàlàyé pé wọ́n fún mi, wọ́n ti fún mi. Ìyà tí mo ti jẹ lọ́dọ̀ yìí gan ju iye owó tí ẹ fẹ́ fún mi lọ́dọ̀ pé ṣàánú mi.
Kì í ṣàánú ẹ̀, o ò tí jẹ̀yà. O ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa jẹ̀yà yẹn ni.
Oúnjẹ rẹ̀ kọ́ lélẹ́yìí.
Oúnjẹ kan.
Eléyìí ti sọ pé nígbà tí jẹ́wọ́ ẹ fi mí lẹ̀ nígbà rẹ̀ lébàá iná ló kú mọ́ ní ìsìn. Ẹ sì máa wọ owó tí sọ pé wọ́n fún mi, wọ́n ti fún mi. Wọ́n ní next.
Nǹkan tí mo ta ṣe torí tí n bá rí owó yẹn, tí n bá rí flip, mo fẹ́ bí flip yẹn, ó máa pay yẹn. Mo kàn pa owó yẹn pọ̀, mo fi ṣe business kan ni. Mo dẹ̀ mọ̀ pé tó bá lọ jọ mo fẹ́ jọ yẹn sìn, àwọn gan wàá filẹ̀ wàá gbà.
Alfred, Alfred, mo ò ṣe mọ́, mo ò ṣe mọ́, bá mọ́wọ́ mi, bá mi mú iṣẹ́ mi.
Kí ló ń ṣe ẹ wo ló ṣe mọ́, ò ṣe mọ́. Ṣe bọ́lá sọ pé kí n bẹ pẹ̀ pò tí ní díẹ̀. Mo dẹ̀ fẹ́ pé fine, sáré fi run business yẹn. So yẹ so tó bá work sí púpọ̀ gan flip owó ẹ̀ ní times three ni màá fún ẹ.
Alfred, listen. Oh, listen to me, listen to me.
Má ṣe báyìí.
Èmi mo ní kó bá mi ṣe nǹkan tẹ́lẹ̀. Kò dẹ̀ ṣe.
Ẹ wetin? Wait, stop, stop waiting.
Stop it.
Ìrìn àjò ayé, ẹ jẹ́ ká mi àṣẹ dáadáa. Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́ rántí ọjọ́ alẹ́. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́ rántí ọjọ́ alẹ́. Ọlọ́run tí a rí yẹn, ìmọ̀ ìṣọba ìkà rárá. Oko máa nígbìn ọ̀sán, kó wá pé ọ̀gẹ̀dẹ̀ ló máa ká. Àtúbọ̀tán ayé wa, ẹ jẹ́ ká máa rántí. Àtúbọ̀tán ayé wa, ẹ jẹ́ ká máa rántí o. Nínú ìrìn àjò ayé, ẹ jẹ́ ká ní àṣẹ dáadáa. Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì. Ìwà ẹ̀dá nílé ayé, òní ó tójú sùn mí. À ń pé kíta bọ́ ó tán, tẹnu náà tún ń dà sí i. Ìwà tí a mi hù láyé, mẹ́mọ̀ mọ́ ń mo lè fi wé. Ẹ̀gbìnrin ọ̀tẹ̀ ni o, bàtípa kan lòmíràn ń rúwé. Ká má ṣe tanra wa, àṣesílẹ̀ òun làbọ̀ wá bá.
Mo dáràn, ẹ gbà mí o. Driver! Driver! Oya oya, daddy sùn mí nínú.
Ẹ́ mo ti mọ mo gbàgbé fóònù ni mo sáré lọ mú ni.
Daddy sùn mí nínú, kí lẹ tún dúró ṣe lẹ́yìn? Ìwọ tún wá fóònù. Náà kọ́ lè bímọ mí, lẹ́yìn ò lè bí kankan máa tún mi yìí.
Ó yá, ó yá, let's go, let's go, let's go.
Mo dáràn.
Ah, bàbá tùmí nínú, bàbá tùmí nínú, bàbá tùmí nínú. Dákun, máa gbé, bá ń gbé, bá ń gbé, bá ń sílẹ̀kùn yẹn, sílẹ̀kùn yẹn fún mi.
Kó máa rántí àtúbọ̀tán, gbogbo ohun tó foni Pàtàkì àtúbọ̀tán ẹ̀dá láyé o.
Ṣùgbọ́n condition tó rẹ̀ wà ń sìn, orí bí ó kù bí ó yè ló wà. Tí n bá ní kí n ṣe máa lọ lé kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, I late and I have to say it right now. I have to say it right now. Èmi rẹ̀ náà làwọn bí àtọ́ náà.
Ẹ sọ fọ́tẹ́ fẹ́ sọ, daddy.
Bùsọ̀lá.
Sá, daddy.
Bùsọ̀lá.
Sá, daddy.
Bùsọ̀lá.
Daddy.
Mo ṣẹ̀ ẹ́. Mo ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹ́ torí Ọlọ́run.
Ah, daddy, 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 ah, daddy.
Ẹ Bùsọ̀lá.
Ẹ ṣe mí.
Ah, mo ṣẹ̀ ẹ́ o. Bùsọ̀lá, mo ṣẹ̀ ẹ́. Ọmọ láti jẹ́ kó jẹ́ kí n kọ́kọ́ dọ̀bálẹ̀ dáadáa.
Ẹ ṣe mí, Ah, daddy, daddy, ah.
Mo dára. Bùsọ̀lá, mo ṣẹ̀ ọ́.
Mí.
Bùsọ̀lá, ṣé o gbogbo tí mò ń ṣe fún ọ? Mo rò pé yóò lè cover àwọn tí mo ti ṣe tí ò dáa ni. Mo ṣe àìdá sí ọ̀dọ̀ rẹ̀. Dákun, bó ló ṣe dáríjì mi? Mo fẹ́ kó dáríjì mi nítorí Ọlọ́run. Ah, sórí tó o bá dáríjì mi, àdánwò ń bẹ lẹ́yìn rẹ̀ fún mi ni o. Bùsọ̀lá. Bùsọ̀lá.
Daddy, mo ń da yín lọ, ẹ ṣe mí.
Bùsọ̀lá, sórí ijọ́ tí ò ń sunkún nílé ọ̀dọ̀ mi nípa kú bàbá àti màmá ẹ̀, èmi ni mo pa wọ́n. Ṣé kò lè tó bẹ́ẹ̀ ni? Mo dẹ̀ rí ẹbí ẹni tó lè advice mo fọ̀rọ̀ yẹn lọ. N tó ṣẹlẹ̀ lọ́fíìsì mi tí mo gbé wálé. Torí pé nìyẹn ti sọ̀rọ̀ yẹn lójú ẹni yẹ kí n tún wá sọ wípé ó tún wá bá mi lọ́fíìsì again. Yín ò tó ń tó yẹ kó wá fi mí sí sitting room kí wọ́n wá dúró kan bíbá yẹn náà.
Ẹni kò tó torí.
Yeah.
Ṣé kò tó torí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lọ́tẹ̀ tí ń ṣiṣẹ́ yìí, mélòó ni mo bá yín dá sí? Àfi nǹkan tẹ́ ẹ bá pè mí sí. Mi kì í poke nose sí nǹkan tẹ́ ẹ pè mí sí. Nísìn ẹ wá fi lọ̀ mí. Mo sọ̀rọ̀ jáde, ẹ wá rí mi bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ rí mi bí ẹni tí ò tiẹ̀ nírònú rárá.
No, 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 má wo from that angle. Má ẹ tí n bá mọ̀ kó lè advice mi ní fọ̀rọ̀ yẹn lọ ẹ̀ náà.
Ẹ̀ẹ́n, ó dáa. Nígbà tẹ́ mọ̀ pé mo lè advice yín, kó lóye tí mo sọ̀rọ̀ fún yín tẹ́ gbà?
One, mo fẹ́ kó mọ kinní kan. Sórí iṣẹ́ ìjọba tẹ́ ń wò yẹn, level tí kálukú fi ń ṣe yàtọ̀ síra wọn. At least mo ti ń put in almost 30 years now. And ó kù bóyá bíi 2, 3, 4 years tí màá retire. Tí mo wá gbọ́dọ̀ fi sókè kékeré fi bá ìdí jẹ́. I need to be very careful. By virtue of my position, mo gbọ́dọ̀ dàbí exemplary fáwọn èèyàn yòókù kan máa fi mí ṣe àwòkọ́ṣe rere ni. And that's just it.
Ah. Ẹ jẹ́ rí yẹn sọ. Ṣebí iṣẹ́ tẹ̀ ń ṣe láti bí 30 years tẹ́ fi kọ́ four flat náà lélẹ̀. Iṣẹ́ tẹ̀ ń ṣe láti bí 30 years tẹ́ fi gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ kan káàkiri. Bó lè jẹ́ pé ńgbà míì wọ́n bá yín já bátìrì tẹ́ máa fi start ẹ̀. Àbí iṣẹ́ yìí náà kọ́? Iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ fi ń ṣe ti ẹ̀rọ mi tí wọ́n bá yín tì gbé bá mi push ẹ̀ kó start. Ṣé bóun náà ni?
Bí what?
Àánú ẹ̀ ò ṣe mí. Bẹ́ẹ̀ ni. Ọ̀gọ́ tó wá fi lọ̀ mí gangan, ṣe bọ́ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni? Àbọ̀rẹ́ ẹ̀ kọ́ ló gbé contract wá bẹ̀?
Ẹ now, but mo sọ fún un, mo ní tó fẹ́ kí n ṣe yẹn. Èmi máa tọwọ́ bọ̀wé. Tó bá dọjọ́ iwájú máa lọ gbé yẹn padà dé sí, kí ni kí n máa sọ?
Àwọn tó tọwọ́ bọ̀wé lánàá tí wọ́n ti retire tí wọ́n ti lọ, níbo ni wọ́n padà wá bá wọn? Ó ò dẹ̀ lajú ẹ̀, ó ò dẹ̀ jí. Ó dà, nígbà tí ọ̀rẹ́ ẹ̀ sunkún wá bẹ inú ilé ẹ̀ tí ò jẹ́ kó rẹ́rìí jáde, ṣọ́tẹ̀ ẹ̀ ní kó sunkún wá, àfi kó kó pọ́npọ́n wò. Àánú ẹ̀ ṣe mí. Nítorí tó ń jọ ẹ́ lójú yìí, peanut ni lójú àwọn tẹ̀jọ́jọ́ colleagues. Pàǹtí báyìí lójú àwọn tẹ̀jọ́ jẹ́ the same tó wà ní the same rank tó wà ẹ́. Wo, jẹ́ kí n sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Tó bá ní wípé o fẹ́ jókòó sígbà tó bá retire, kí gọ́ọ̀mẹ̀ntì tó bá fún ẹ ní owó tó máa pé gbá ó lọ jókòó sílé tí ò tó ṣe nǹkan kan yẹn, wàá mọ nǹkan tí màá fojú ẹ rí. Torí wípé ibi tí àwọn ẹgbẹ́ ẹ ti ń là tó yẹ kó o kọjú síbẹ̀, ó ò kọjú síbẹ̀. Àwọn tí rank wọn ò tó tiẹ̀ gan. Àwọn tẹ̀lé wà ní the same rank. Àwọn movable things and immovable things tí wọ́n ní. Ẹnìkan kò dẹ̀ gbọ́n pẹ̀. Wo, ẹ fi bẹ́ẹ̀ sòtọ́ ọ̀rọ̀. Tó bá takú tẹ́lẹ̀ sùn lọ mọ́ ẹ lọ́wọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ láti ìjọ ẹ̀. Tó wá retire tó fi peanut lé mi lọ́wọ́, mi lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ńgbà yẹn.
Olè. Olè. Màjẹ́ mo rẹ́ni kankan tó kọjá fèrè, jẹ́ ká máa lọ nílé. Jẹ́ ká máa wọnú ilé lọ.
Jẹ́.
Ẹ jọ̀ọ́. Yé, ẹ jọ̀ọ́. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Yá! Daddy! Mommy! Daddy! Mommy! Daddy! Daddy, this me! My mommy! My daddy! Stand up! Get up! Yeah! My mommy! Yeah! Yeah!
Bẹ́ẹ̀ ni, èmi mo pa wọ́n.
Nígbà tí mo wà ń bi iṣẹ́ ọlọ́pàá, àwọn kan lájọ́ dàpọ̀ ńgbà yẹn tí mo rò pé tí n bá ṣe bẹ́ẹ̀, àwọn àṣírí yẹn á tú síta. Ṣùgbọ́n mo fẹ́ tí n bá tọrọ àforíjì sí ọmọ mi tó wà lọ sí ó máa kú. Dákun torí Ọlọ́run, Bùsọ́lá.
Ilé pọ̀yà àti bàbá mi. Dádì.
Mo pa wọ́n lọ, dákun torí Ọlọ́run, Bùsọ́lá, mo fẹ́ kó o foríjì mi ni. Dákun, tó o bá foríjì mi, ọ̀rẹ́ rẹ̀ á kú. Ìkan náà tù mí nínú mi náà nìyẹn, òun náà ló lè tù mí nínú. Dákun. Sórí ìgbà tí mo ṣe ń gbà yẹn, ìka mo rò pé mo ṣe, àṣé ìwọ gangan fún rẹ àbí àkàtà mi lèmi lóòótọ́ tí àwà tí mo ti tọ́jú rẹ wá wò wàhálà tí mo ti ṣe lórí rẹ. Dákun, mo fẹ́ kó o foríjì mi ni. Tó o bá foríjì mi, ọmọ mi á kú. Dákun torí Ọlọ́run.
Àṣé ìkẹnìyàn mo ń bá gbélé.
Ìkà ni mí o.
Àṣé ọ̀dájú èèyàn mo ń bá gbélé.
Ọ̀dájú.
Nípa ilé pa bàbá mi.
Èmi ni mo pa wọ́n, n gbọ́dọ̀ parọ́ fún ọ, àfi kó wá foríjì mi. Bùsọ́lá, àfi kó foríjì mi. Wo tọ̀rẹ́ rẹ mọ́jọ́ rẹ̀ ó kú. Wo wàhálà tèmi náà ṣe lé ọ lórí. Dákun, mo ti ṣe, ó ti dàbá mọ́. Dákun torí Ọlọ́run, ìyá rẹ ti kú, mọ́jọ́mọ́ yìí náà tó kú. Àwọn ìgbẹ́kẹ̀lé mi náà nù. Dákun, dákun.
Tí bá ń ro nǹkan tẹ́ ṣe fún mi, mo tún wá ro nǹkan tọ́rẹ́ mi tún mi nínú ṣe fún mi. Mo dáríjì yín.
Dáríjì mi.
Ẹ ṣé àfà.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
La ilaha la ilaha illallah.
Abẹ́ ẹ̀ tó rí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ yìí ó ṣe mí ní kàyéfì. Ṣé ẹ sì lọ túbá gẹ́gẹ́ bí mo ti sọ fún yín lọ́jọ́ sí?
Mo ti ṣe, mo ti lọ bẹ̀bẹ̀, ó sì ti lóun foríjì mi.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bàbá, ẹ túbá fa, ẹ túbá.
Náà. Mo ti túbá. Tí mo ti lọ bá, tí mo ṣàlàyé gbogbo tí mo ṣe fún, ó dẹ̀ ti lóun foríjì mi.
Torí gbogbo ìṣípayá tí mò ń rí lórí ọmọ yìí, kódà wàhálà tẹ́lẹ̀ súnmọ́bìlà làṣìlá, mo fi àfáà mi Sẹ́wọ̀n Ibrahim Adétúnjì mo fi búra, àṣàrà ìlú mo rí lójú ọmọ yìí fà.
Ẹ dákun, méjì ara sáré, ẹ dákun, nìkan náà ló kù, ìyá rẹ ti kú, ẹ dákun, òun nìkan náà ló kù tí mo fi ń ṣàgbéjì ara ẹ, ẹ má jẹ́ ń tán pátápátá, ẹ dákun, ẹ ṣàánú mi.
Lẹ́yìn wá àgbà náà, mo wá rí wàhálà náà wípé mo rí bígbà tí ẹwù èkísà tẹ́ so bàǹtẹ́ èkísà mọ́ dì í.
Mo ya wèrè nù, ẹ má jẹ́ ya wèrè, ẹ dákun, ẹ ṣàánú mi. Àfẹ́, ẹ dákun, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí mi, àtúbọ̀tán ayé rẹ̀, ẹ dákun, ìgbẹ̀yìn ayé mi, ẹ má jẹ́ ó di rádaràda. Mo ti túbá, bẹ́ẹ̀ sí ni lọ túbá, ẹ dákun.
Bàbá ẹ̀ túbá, ẹ̀ tábà ni.
Mo túbá, mo bẹ ọmọ, ó sì ti lóun foríjì mi.
Ẹ dúró. Àfà. Ẹ má fojú di mí fa. Gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ mú lò. Ẹ má tójú pé mò ń ṣe wọ́nranwọ̀nran kẹ́ ẹ fi wò mí, kẹ́ ẹ má gbọ́rọ̀ mi o.
Ìyẹn fi bẹ́ẹ̀ wò yín o.
Wàláì ṣùgbọ́n lásìlá, mo kéwú.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Mo ké Kùránì, àfáà mi Adétúnjì Ibrahim, ó kọ́ mi ní kéwú, ó sì kọ́ mi ní ìmọ̀ bàtìní. Tí n bá sọ pé èèyàn kú, yóò kú.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, bí mo lẹ́yìn Ọlọ́run náà ló tún kú, ẹ̀yin náà lọ́lọ́run mi, ẹ dákun.
Ṣé obìnrin lẹ túbá lọ́wọ́ ẹ̀ ní àbọ́kùnrin?
Obìnrin.
Ẹ túbá.
Obìnrin ni sẹ́ẹ̀. Ebóbìnrin náà lẹ́ni kí n lọ bá obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé ló ń tàn ní àbágbà.
Àwọn mi ké ni bọ́ọ̀rẹ́ ọmọ mi náà ni ọ̀rẹ́ rẹ ní. Ọ̀rẹ́ rẹ ni èmi mo pa bàbá àtìyá rẹ̀ nígbà mo wà lẹ́nu iṣẹ́ ọba.
Wàláì tálẹ̀ ṣùgbọ́n làṣìláwà, ẹ ṣe mistake. Ẹ ṣe mistake túbá.
Lọ́nà wo tó ni?
Ṣé rí, lóòótọ́ lẹ túbá lọ́dọ̀ ẹni tẹ́ ẹ sọ ọmọ kékeré yìí, ṣùgbọ́n ọmọ yìí ò ní ṣe pẹ̀lú wàhálà tí ń ṣẹlẹ̀ yìí. Àgbàlagbà lè ń tọ̀hún.
Àgbàlagbà.
Arúgbó lè ń tọ̀hún. Arúgbó eléyín dúdú téyín ẹ̀ ti jóná lè ń tọ̀hún. Ọ̀rọ̀ ń ní ṣe pẹ̀lú ó ṣe ọmọ àbí kò sọmọ. Láìlà ìlàlá Muhammadu Rasulullah.
Ẹ mọ̀ dákun, ẹ mọ̀ mọ̀ títí kú ti. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ dákun. Mo fi Jésù, àní mo fi Jésù bẹ̀ ẹ wò, ẹ dákun, mo fi Olódùmarè bẹ̀ yín. Ó tún kọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ọ̀gá sọ. Ẹ dákun.
Màmá, ẹ wo, ẹ respect ara yín o, torí pé ẹ jẹ́ àgbàlagbà, òun la ṣe ń wò yín rìn o. Tó bá lọ jẹ́ ọmọ kékeré tàbí ọ̀dọ́ kan ni, bá ṣe máa handle rẹ̀, ó máa lé o. So á better kẹ́ pọ́nra yín lẹ́sìn ẹ̀ so.
Mo fi Olódùmarè bẹ̀ yín.
Ìyá yìí ló sọ pé oníkan tó fẹ́ bá yín sọ ní sáà.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, ẹ dákun, ẹ ní ṣòfò, mo pé ń wí fún yín pé àlọ́mọ Sunkún, ojú mi ọ̀la mi mọ́. Ayé gbélé rẹ kúrò láàrin ọ̀dẹ̀ tèmi rẹ̀ jókòó. Wọ́n sì gbé ọwọ́ ẹ̀kúlé. Gbadé o, ayé fi ọ́ dá lójú. Ah! Gbadé, ò wí mi báyìí. Ò pẹ́rù nǹkan tó ṣe mí rèé. Gbadé, wọ́n pe ń gbà fọ́lọ́run. Wọ́n pé wé kò lè jábọ́ lára igi. Kélédùmarè ọmọ mọ̀ sí. Kò síyọnu. Bó bá ṣe pé kú tó kú. Gbadé, tó bá ṣe pé látọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Mo yááfì. Àmọ́ Ẹlẹ́dùà, bàbá jẹ́ èèyàn lọ́ba pàgbàdé. Ẹ ń pa gúnugún Gbadé ọ̀gbọ́n ọ̀kadùn. Èèyàn tó pàkàlàmàgò Gbadé ọ̀gbọ́n ọ̀kásù. Èèyàn tó mú lékelèké Gbadé tẹ́ ẹ gbọ́lẹ̀ tó sọ di rádaràda. Ó tí ọ̀gbọ́n rẹ̀ fún re kù dọjú alẹ́. Gbogbo tí ń dùn ẹ̀dá alààyè tó fẹ̀mí Gbadé tẹ́ ẹ dá ń lóró lọ́jọ́ alẹ́ tí ń dún ẹ̀dá náà nú láàárọ̀ kó já sí ìbànújẹ́ fún lọ́jọ́ alẹ́.
Alhamdulillah. Afa Sọ́lù.
Alhamdulillah.
Afa Sọ́lù. Ah, mo dáràn. Ah, ah. Mo ti wá pẹ́ ńgbà mo wá bí iṣẹ́ ọba ni. Ńgbà mo wá bí iṣẹ́ ọba ni wàhálà yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn.
Bàbá, arúgbó yìí ló bù yín lépè. Ó ho èpè ń ó jó yín fàì. Ẹ̀yin náà sì tẹ̀rí sí èpè, ó mọ yín lórí tẹ̀gbà. Wàláhì súnmọ́ bí láì làṣìlá, tẹ́ ẹ̀ bá rọ́ra, tẹ́ ẹ̀ bá sọ́ra, tẹ́ ẹ̀ bá tètè lọ túbá, ẹ̀ ya wèrè ni, ẹ̀ ṣàgolo láti bí dé Port Harcourt. Ìyá yìí ti bù yín lépè. Ah! Ẹ wá lẹ́nu làbí ìgò tààdà, ẹ tètè bàbá sì lọ túbá lọ́dọ̀ rẹ̀. Ah!
Ẹ jẹ́ kí ló ṣe ọ̀nà bíi níjọ́ náà báyìí náà ni. Ọmọ mi, How are you?
Ẹ ra sà. Fine, sir.
Dákun, ilé màmá Kébé ni mò ń lọ. Mo ti mísẹ̀, mo ti wá bíbẹ̀, mo ti wá dọ̀ wọ́n bíbẹ̀ rí bọ̀ tí mi mọ gbogbo ilé wọn wà láàrin. Dákun.
Ìyá Kébé ti kú.
Ìyá Kébé tí wọn ò ga púpọ̀.
Bẹ́ẹ̀ ni sà, Ìyá Kébé ti kú.
Ah! Kí ló pa wọ́n? Mo dáràn. Ń gbọ́dọ̀ kú.
Ọ̀sẹ̀ tó lọ náà ni wọ́n parí ọ̀fọ̀ wọn, Ìyá Kébé ti kú.
Ah! Ìyá Kébé ti kú. Ìyá Kébé ti kú. Ah! Ìyá Kébé náà tó ti kú. Problem mọ̀ ti ń compound báyìí, ṣé mi mọ̀ dáràn báyìí? Ah, ogun mọ̀ dé o, lẹ́dàá mi gbà mí o, orí mi o. Sọ wá yẹ kí Ìyá Kébé náà kú báyìí ní ìsìn tí wọ́n ní wá kí n lọ tọrọ àforíjìn. Ah, kí ló ṣe tí mo ṣe gbogbo nǹkan tí mo ṣe náà gbà yẹn gan, for God's sake. Ah! Orí mi o, lẹ́dàá mi o. Ah!
Nínú ìrìn àjò ayé, ẹ jẹ́ ká mi àṣe dáadáa. Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì. Nínú ìrìn àjò ayé, ẹ jẹ́ ká mi àṣe dáadáa. Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́ rántí ọjọ́ alẹ́. Òwúrọ̀ rẹ bá mi dùn, ọ̀rẹ́ rántí ọjọ́ alẹ́. Ọlọ́run tí ẹ rí yẹn, ìmọ̀ ìṣọba ìkà rárá. Oko máa ní gbìyànjú sàn, kó wá pé ọ̀gẹ̀dẹ̀ ló máa ká. Àtúbọ̀tán ayé
Doctor! Nurse! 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 Ẹ wá bá mi wẹ̀, ẹ wá bá mi wẹ̀, ẹ wá mi wọ̀ tù mí nínú.
Àǹtí, Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ bá mi wẹ̀.
Dókítà!
Ẹ wẹ̀ má pẹ́ jọ, ẹ tètè dá mi lóhùn, ẹ dáhùn. Tù mí nínú, tù mí nínú, tù mí nínú, tù mí nínú. Yóò! Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ká má ṣe tanra wa, àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Gbogbo ìwà tí bá wù, ẹ jẹ́ ká máa rántí.
Ah! Mo dáràn. Tùmí nínú lọ.
Àtúbọ̀tán ayé. Nínú ìrìn àjò ayé, ẹ jẹ́ ká
Tùmí nínú ìwọ náà lọ.
Àtúbọ̀tán ayé wa, òun ló ṣe pàtàkì.
Ah! Mi ò ẹlẹ́dàá mi. Kí wọ́n láǹfààní ayé ọ̀hún?
Gbogbo ohun tó foní gbìn ló máa
Ṣé lóòótọ́ ni pé asán láyé? Òmúlẹ̀ mọ́fo. Kí la wá ń ṣe wàhálà ọ̀hún fún, tá à ń kẹ́rù ẹjọ́, tá à ń kó ọlá jọ, tá à ń kó ọ̀rọ̀ jọ pẹ̀lú èrú? Ah! Tùmí nínú lọ o. Mo dáràn, mo dáràn, mo dáràn. Àṣé ogún ọdún tọmọdé ti ń sáré, àtẹ́lẹwọ́ Olódùmarè ló wà. Gbogbo tí wọ́n wá fèrú ọ̀hún kó jọ, torí pé mo wà ní ipò agbára, mo gbẹ̀mí àwọn èèyàn torí owó, mo pa àwọn èèyàn lẹ́kún torí ọrọ̀. Àwa kó ọ̀rọ̀ ọ̀hún jọ tán, ọ̀rọ̀ náà lọ tán lójú mi o. Ìyàwó ti kú, tùmí nínú náà tó ti lọ. Ah! Ilé ò sì lánú kó gbé mi mì. Ẹ̀sìn rèé. Gbogbo ilé tá a fowó ọ̀hún kó jọ, gbogbo ẹ̀ ló ti jóná. Ilé iṣẹ́ ti bàjẹ́, gbèsè tó ti ṣẹ́ sọ́rùn. Ṣé pẹ́ńsẹ̀n kà mọ́? Ah! Asán láyé o, òmùlẹ̀ mọ́fo. Àṣé lóòótọ́ ni pé a ṣe èrè yẹn ń kó ọ̀rọ̀ jọ ni láì mẹ́ni tí ó lò ó. Ẹ̀rí ń báyìí, òmùlẹ̀ mọ́fo. Ah! Orí mi ò, ta ni ó gbà mí? Mo mọ̀ dáràn o. Ah! Ilẹ̀, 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 kó o sì lanu kó o gbé mi. Ikú yájẹ̀sí lọ, ẹ̀sìn ayérayé rèé. Kò sí àwòkọ́sọ ọmọ, gbogbo nǹkan ti tẹ́, gbèsè tó ti sẹ́. Kí láǹfààní gbogbo wàhálà tí máa ṣe látàárọ̀ ayé mi?
Ìwà ẹ̀dá nílé ayé, mo ní ó tójú sùn mi. À ń pé kí tàbọ̀ ó tán, tẹnu náà tún dà sí i. Ìwà tí a mi hù láyé, lẹ́mọ̀ mọ́ ń mo lè fi wé. Ẹ̀gbìnrin ọ̀tẹ̀ ní o, pàtípà kan lòmíràn hùrúwé. Ká má ṣe tanra wa, àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Gbogbo ìwà tí a bá hù, ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán ayé.